Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùnbí. Orúkọ mi ní Guru Ìbítáyọ̀ Joshua. Gẹ́gẹ́ bí ètò tí wọ́n wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, tí ọ̀sẹ̀ yìí ìtumọ̀ wá, ó dá lórí time out. Ẹ̀tẹ̀ ìgbóná, kí ni à ń pè ní time out? Time out yìí, ó dá lórí àwọn àsìkò kan tó jẹ́ pé kò exist in life, òun ni a mọ̀ sí time out. Àwọn ẹlòmíì máa ń pè ní void moon. Gẹ́gẹ́ bí ìtumọ̀ ní èdè àwọn olóyìnbó, anything void, things are not valid, things are not okay ni void, to avoid it. Things are not manifest, òun ni void. Nítorí túmọ̀ sí pé nínú ìrìnàjò ojú ọjọ́, gẹ́gẹ́ bí àwọn onímọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wo calculation bí ojú ọjọ́ ṣe ń move, tá a mọ̀ sí movement of the moon. Nínú ìrìnàjò ojú ọjọ́, gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, àwọn ọjọ́ kan wà tó jẹ́ pé tí ìràwọ̀ kò move, tí ìràwọ̀ kò lójú kan náà, tí ìràwọ̀ rìn ní gbogbo ìgbà àti àsìkò tí ìràwọ̀ bá ti move, ó túmọ̀ sí pé ojú ọjọ́ yẹn bọ́ sí time out nìyẹn. Anything tí ẹ bá ṣe ní at that moment kò wà valid rárá at all at all. Anything tí ẹ bá ṣe ní at that time is of use. Anything tí ẹ bá ṣe ní at that time, ó máa padà forí ṣọpọ́n ni. Bó ti wù kí ọjọ́ náà kó padà pẹ́ tó nínú ayé, ọjọ́ náà máa padà forí ṣọpọ́n ni. Tí a bá sọ nípa ìrìnàjò time out tí àwọn ẹlòmíín mọ̀ sí void moon, nínú ìrìnàjò time out yìí, àwọn tó ti bàjẹ́ ti pọ̀ nínú ayé tí àwọn èèyàn ti lárí mọ́, ó ti pọ̀. Nínú ìrìnàjò time out, ìmọ̀ jẹ́ kó yẹ pé a gbọ́dọ̀ yẹra, ká kíyèsára láti yẹra fún àwọn àsìkò kọ̀ọ̀kan yìí. Fún àpẹẹrẹ, 24 hours la ní fún a day. Nínú 24 hours la ní fún a day yìí, time out ó lè come out, ó lè máa come out ju just one hour lọ due to calculation bí a ṣe máa ń wò ó. Èmi ó lè máa ju a minute lọ, kò máa ń rí bẹ́ẹ̀. Èmi ó máa ń kó half a day, kò máa ń rí bẹ́ẹ̀. Nígbà míì ẹ̀wẹ̀, ó máa ń jẹ́ bí 4 hours or 2 hours. Nígbà míì ó máa mú didi whole day, á dẹ̀ mú kúrò ní ọ̀nà, ó máa ń rí bẹ́ẹ̀ due to calculation. Calculation ló máa ń jẹ́ ká mọ̀ yìí pé time báyìí ni void máa wà, time báyìí ni void máa lọ. Calculation ni. And ìmọ̀ yìí dẹ̀ nìyí, ìmọ̀ tí ó lámìlaka ní gbogbo ayé ni. Ẹ bá dé Amẹ́ríkà, ẹ bá dé Europe, ẹ bá dé Washington, ẹ bá dé Canada, ibikíbi ẹ bá wà ní Nàìjíríà, ibikíbi tó ń tẹ bá wà, kò síbi tí mọ̀jàlálá Ọlọ́run kò sí, Ọlọ́run kò dé. Kò síbi tí ibikíbi tí a bá wà tí a bá mọ̀ pé time tó wà ń ta ìdẹ́kàtẹ́ láti avoid time yẹn, nítorí kó ń padà bà kan jẹ́ ní ọjọ́ iwájú ni. Tí a bá ń sọ̀rọ̀ nípa time out ìtàmọ̀ sí void moon, tí a bá ń sọ̀rọ̀ ní ipa ẹ̀, ọjọ́ tí tó dára púpọ̀ jù tí a gbọ́dọ̀ yẹra fún ni, nítorí àwọn àsìkò yìí ojú ọjọ́ kò ní wà available láti ṣe ohun tó dára ní time yẹn. Ẹnikẹ́ni tó bá ṣe nǹkan sínú time out ìtàmọ̀ sí void moon, Ìmọ̀ fi díẹ̀ múlẹ̀ wípé nǹkan ohunkóhun tó ń kéde lè ṣe kò ní pasẹ̀ fẹsẹ̀, kò ní padà fẹsẹ̀ múlẹ̀. Tí ẹ bá fẹ́ já mi nírọ́, ẹ̀yin owó táìmù tí void bá wà, ẹ ṣeun tó ń wìn sí àsìkò yẹn, kẹ má retí result ẹ̀ lọ́jọ́ iwájú. Tí ẹ bá ti ṣe yẹn tán, ẹ ti wo ọjọ́ tí kò sí void, tó pé free day ni, ẹ̀yẹn tún ṣe nǹkan tó wù yín sí àsìkò yẹn, ẹ̀yẹn ṣàṣe nǹkan tó wù yín sínú ẹ̀, then ẹ tún filẹ̀ fọlọ́run, ẹ tún wo lọ sàkún, ẹ wo àwọn nǹkan tó máa padà máa ṣẹlẹ̀ ní ẹ̀yìn. Ní tó túmọ̀ sí pé kò sí gbogbo ẹnikẹ́ni tó máa ń tẹ̀lé void no void kò lè ṣẹ̀ṣẹ̀ gbé, bẹ́ẹ̀ sì ni kò lè ṣìwà wù due to àwọn nǹkan tó fi ń monitor ìrìn àjò ìgbésí ayé ẹ̀. Tí a bá sọ nípa time out ìtamọ̀ sí void moon, nǹkan tó bàjẹ́ pọ̀ kì í tún kan ṣe, ó máa ń bà kan jẹ́ ni, wọ́n dẹ̀ tún máa ń fa ọwọ́ aago sẹ́yìn ni. Tẹ́ bá rí àwọn ẹ̀dá tó bá bí sínú void moon ìtamọ̀ sí time out, ìgbé ayé wọn kì í balance. Bí àárọ̀ bá balance, ọ̀sán wọn kì í balance. Ẹ túbọ̀ tuntun, tí ọ̀sán bá tó wá balance, alẹ́ wọn kì í balance. Wọ́n máa padà ṣubú dànù gbẹ̀yìn níkẹyìn ayé wọn ni. Yìí jẹ́ nǹkan ìbànújẹ́ fún èmi gan tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, èmi kúrú tí mo bá yín sọ̀rọ̀ yìí pé ká gbìyànjú láti máa monitor void moon. Kò ná anything, kò ná wa lọ́wọ́, kò ná wa ní recharge card, bẹ́ẹ̀ sì ni kò ná wa ní data, kò ná wa ní anything ju pé time yìí jẹ́ ń jẹra fún. Àti pé kí náà lè fi àwọn time tí time out yìí, kí náà lè fi máa fi ṣe? A lè fi kàwé, a lè fi fọ aṣọ, a lè fi relax. Àwọn nǹkan tí kò wà meaningful ni a lè fi time out ṣe. Àwọn ohunkóhun tó wẹ́ pé kò wà meaningful ní time out wà fún. But gbogbo nǹkan tó wà meaningful, kódà kó jẹ́ ọ̀rọ̀ sísọ ni tó máa mú ìwúrí wá, tàbí tó máa mú ọgbọ́n wá, tàbí tó máa padà so èso rere níwájú ni, má sọ sínú void moon. Àbọ̀rọ̀sọ làbọ̀rọ̀ padà cancel in future rate. Báwo lẹ kò sọ? Jẹ́ kó wà bẹ́ẹ̀, ìwọ náà dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Báwo lẹ kò sọ rárá àtọ̀? But jẹ́ kí time out tá a mọ̀ sí void moon jẹ́ kó kásẹ̀ kó ńlẹ̀. Nígbà náà ohunkóhun tó bá fẹ́ dá ní gbìrà, tó fẹ́ dá lára, máa dá nìṣó, máa dá nìṣó. Ìmọ̀ dára. Knowledge is power. Knowledge is wealth. Ìmọ̀ dára. Tí a bá ń sọ̀rọ̀ nípa void moon tá a mọ̀ sí time out yìí, tá a bá sọ̀rọ̀ ní ipa ẹ̀, kí tó fún wa ní two example, màá fẹ́ tẹ̀síwájú díẹ̀ sí nínú ìrìnàjò void moon, nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ìgbésí ayé wọn ti ń rún, ìgbésí ayé lómi ti gbà mọ́gi láì mọ̀ wípé ìrìnàjò void moon ló kọ̀ sí. Ẹ̀lú mọ̀ sí pé ṣé ó lè tó yẹn ni? Tó bá ti pray sí i, a máa ká kúrò. Kò sẹ́ni kò wúlò fún, everybody ló wúlò fún. Bó ṣe wúlò fún student, bẹ́ẹ̀ náà ló wúlò fún àwọn tó jẹ́ oníṣẹ́ ọwọ́ pẹ̀lú, bẹ́ẹ̀ náà ló wúlò fún àwọn tó wà ní ọ́fíìsì kákàkiri. Bó ṣe wúlò fún military, bẹ́ẹ̀ ló wúlò fún civilian. Tá a bá sọ ìrìnàjò nípa void moon ìtàmọ̀ sí time out.
Tí a bá ń sọ nípa ìrìnàjò void moon, tàbí wọ́n bí ọmọ kan sínú void moon, irú ọmọ bẹ́ẹ̀, ohun tí ó lè fi eradicate ohun tí ó wà ní iwájú tó wà níwájú ẹ̀ ni kó gbìyànjú láti máa lo void moon láti fi correct, ìtorí pé tí ẹ̀yìn yẹn ti bàjẹ́ nìyẹn, yẹn ti lọ. But ọjọ́ iwájú rẹ̀, kó gbìyànjú láti máa lo void moon láti fi máa gẹ́dà rẹ̀ síwájú sí àti síwájú sí. Á rí àwọn nǹkan míì tí kò di gbé iṣẹ́ tẹ́lẹ̀, á padà rí gbé ṣe, nítorí pé ó ti fi void moon, ó ti fi correct àwọn nǹkan tí ó yẹ kó correct nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìrìn àjò void moon, ẹ̀yin tẹ́tí wá fẹ́ tún já tọ́mọ̀, ẹ̀yin nípàdé, ẹni mítì pẹ̀lú àwọn tẹ́tí máa ń ṣe ìpàdé. Ẹ ṣe àkọ́kọ́ sínú void moon. Nígbà tó ti fẹ́ pé ìpàdé mi second one, ẹ tún try láti fídẹ̀ sínú void moon again. Pẹ̀lú ògo Ọlọ́run, mo wí fún yín, nígbà tí wọ́n bá máa ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kẹta, ẹ sọ ní pé mọ́. Yorùbá bọ̀, wọ́n ní pé ìkọ̀kọ̀ ní ọwọ́ ní ọwọ́ ní ọmọ ọwọ́ máa ń yọ, ẹsẹ̀ wọn ò ní padà pé mọ́ sínú ìpàdé náà mọ́. Tó bá sọ nípa void moon, ìtàkùn sí time out. Ohun tí ìmọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ kíyèsí ni, ìmọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ mú ní ọ̀kúnkúndùn ni, ìmọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ tẹ̀lé ni, ìmọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ tí à ń bí ni. Tí a bá sọ nípa ìrìnàjò void moon, ìrìnàjò tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá tẹ̀lé kò lè kábàámọ̀, bẹ́ẹ̀ sì ni kò lè sí ẹsẹ̀ gbé nínú ìrìnàjò void moon. Mo sọ́lẹ̀ kan nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, mo ní pé mo fẹ́ mú àwọn example wá fún wa méjì péré ni. Example àkọ́kọ́, tí ẹ bá rántí 2015, ní 2015 during election period, Jẹ̀gá òun ni chairman, president, chairman àwọn INEC gbà náà kó tó retire. Kí n fẹ́ fà bẹ́ẹ̀ ni pé ní 2015 during election period, election ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bí election ṣe bẹ̀rẹ̀ tán ní bọ́ọ̀dù náà come out during election period. Mo fi yé yín ní wákàtí àtọ̀wọ̀ yìí, ní gbogbo period tí vote ti bẹ̀rẹ̀ tá a mọ̀ sí time out yẹn, ẹ̀mọ́ tí Jẹ̀gá ṣe ni wọ́n suspend counting election, wọ́n suspend it during that period. Ní gbogbo ọwọ́ ìrọ̀lẹ́ tí election yẹn ti wà yẹn, wọ́n dẹ̀ fẹ́ kí President Goodluck gbẹ́ kó cancel election. Ohun tó ń ṣe ni wọ́n postpone counting wọn until ìgbà tí void moon lọ tán ní second day ní òru. Àti void moon lọ tán ní second day ní òru ní Jẹ̀gá continue láti máa count election tó kù lọ. Wọ́n ṣáà declare result ní 10 minutes after 4 ní ìdájí ọjọ́ kejì yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run àti tí ọmọ ogun rẹ̀, wọ́n lè declare election ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn kí lọ́jọ́ yẹn tó ṣú pátápátá. Before 10 wọ́n lè declare election, but wọ́n dodge void moon tó mọ̀ pé void ti wà ń ta. Wọ́n sì mọ̀ pé void bẹ́ẹ̀ nìyí, ó máa ń bà kan jẹ́ ni, kì í tún kan ṣe. Wọ́n ṣe suspend counting yẹn di anytime tí void padà fi lọ tán lóru kó tó continue. But wọ́n kàn give àwọn ní excuse pé Wọ́n ṣe meeting lọ́wọ́. Which kind meeting? Which kind yẹ̀yẹ́ meeting? Wọ́n dọ́gbọ́n sí ni, ọgbọ́n ló gbà, nítorí pé wọn ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Wọ́n ṣe sọ yìí pé wọ́n ṣe meeting lọ́wọ́, wọ́n ṣe fi lọ́ọ́ ṣe mú àwọn excuse kan tí kò wà relevant, wọ́n yé gbàdá fi sí àwọn time yẹn so that fọ́dà lè kadà ká lè kásẹ̀ kó lẹ̀ wait his time jẹ́ lọ́bẹ̀. Example àkọ́kọ́ ni ẹ̀ o. Second example tí mo tún fẹ́ mú wá fún wa, tí mo fi ń pè àṣàkíyèsí lórí ìrìnàjò void moon tàbí sí time out tí a gbọ́dọ̀ máa tẹ̀lé, òun ní recent election táyé ṣe lọ ní 2023. Recent election táyé ṣe lọ ní 2023 tí Buhari fi gbé ìjọba fún Tinubu, president wa Tinubu. Òun lélẹ́yìí lóòótọ́, during election period kò sí void moon, ó wà successful, ó lọ gerege. But nígbà tó di May 29, tí gẹ́gẹ́ bí ó ti wà nínú àkọọ́lẹ̀, gẹ́gẹ́ bí ó ti wà nínú constitution pé ọjọ́ yẹn gangan ni wọ́n máa ṣe handing over, tó dẹ̀ máa gbé ìjọba fún new coming president. Èmi tí tòótọ́ kò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè yìí ní Nàìjíríà kan, Nàìjíríà tẹ̀mí tiẹ̀ kan náà yìí, láti jọ́ tó ti ń gbé tó ti ṣe handing over on the May 29 ni kò yí padà rí. Èmi tí tòótọ́ ní 2023 election tá a ṣe kọjá lọ, wọ́n dọ́gbọ́n sí o. Irú ọgbọ́n wo ni wọ́n dá sí tó fi rí mu jẹ? Nígbà tó di ní on the May 25 ni wọ́n ti ṣe handing over. May 25 ní Buhari ti gbé ìjọba fún Tinubu. Nàìjíríà fáìlì wọ́n ti gbélé lọ́wọ́ àti ọ̀pá àṣẹ Tinubu ti gbà láti on the 25. Gbọ́dọ̀ láti fojú rí live program ní àfojúrí ni wọ́n ti gbà á. Nígbà tí gbogbo sẹ́yìn lọ ní 27, 28, nígbà tó wà dé ní 29, shaking handover ní Buhari padà ṣe fún Tinubu. Ó ti gbà pàṣẹ before 29. Sórí bẹ̀ tẹ́lẹ̀, kí ló fà á tó fi rí bẹ̀? Nítorí pé void máa wà náà ní 29 yẹn, void máa wà ní ọjọ́ yẹn. Kò dẹ̀ sí bí void ṣe máa wà ní ọjọ́ yẹn dẹ̀ nìyí tí kò lè fall sínú handing over tí ọ̀pá àṣẹ tó bá gbélé lọ́jọ́ yẹn náà. Tó wọ́n lè gbé ọ̀pá àṣẹ lẹ̀ lọ́jọ́ yẹn náà, ìjọba yẹn ó máa padà forí ṣọpọ́n ni. Ìjọba yẹn ní last. Èpè kọ́, àdúrà sì kọ́, kò lè last. Ìdí nìyẹn lọ́ọ́ tètè fi ṣe handing over tó ti gbé ọ̀pá àṣẹ fún Tinubu ní láti May 25. Ọgbọ́n ló gbà. Sẹ́yìn mọ̀ ni ṣèbí ṣe ń mọ̀ bí sọ yìí náà ni ìmọ̀ ni ohun tí ìmọ̀ ṣe náyé yìí ó kò ní kékeré. Ìmọ̀ ló nà dín ní ọgbọ́n gbé ẹ̀jára yín. Ẹ tẹ̀lé void moon ìtamọ̀ sí time out. Àwọn onímọ̀ irú pété báyìí ó pọ́n pọ̀ lórílẹ̀-èdè, lórílẹ̀ àgbáyé, wọ́n pọ̀. Ẹ súnmọ́ wọn, ẹ jẹ́ kó máa program wa lórí ìrìnàjò void moon ní every year. Ẹ jẹ́ ká fi máa guide ara wa, ká fi máa guide àwọn ọmọ wa, kó ọmọ wa náà kó tó máa kọ́dọ̀ padà fún máa guide ara wọn náà tó bá tún yá. Tó bá sọ nípa ìrìnàjò void moon, ìrìnàjò tó gùn lọ ni, ọ̀pọ̀ aṣọ ni ẹ lè mọ̀ tán. Tó bá sọ nípa ìrìnàjò void moon, kì í ṣe títẹnu. Kò síbi tí a fẹ́ kóyún ẹ̀ sí.
A lè kóyan ẹ̀ kéré nítorí pé ohun tọ́nà ti dá, ọ̀nà ti dá nìyẹn. Ètò Ọlọ́run sì ni, kì í ṣe ètò ènìyàn. Tá bá sọ nípa ìrìnàjò void moon, nípa ìrìnàjò ètò Ọlọ́run, bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Wòlíì kan tàbí àáfàá kan tàbí ṣéwù kan tàbí babaláwo kan, ìrìnàjò void moon wọn lè yí padà. Bó bá kọ̀ sọ pé àwọn ti bẹ́ lọ́run lé lórí, àwọn ti gbàdúrà lé lórí bọ́ọ̀lù yẹn, ó ti cancel, àwọn ti tẹ̀lé, àwọn ti tẹ̀ mọ́lẹ̀, àwọn ti tẹ̀ pa. Ohun táwọn kẹ́ tó ń ka acid yáàsí tó ń kalẹ̀ lórí kò lè padà gbérí mọ́. Ẹsẹ̀ pé lórí irọ́ ni. Void is void. Nítorí pé Ọlọ́run tẹ́ ń bẹ̀ tàbí cancel ẹ̀yẹn, ṣèbọ́n náà ló dá void, ṣèbí ètò rẹ̀ ni. Tó gbé lára àwọn ètò tàbí dá ilé ayé ni, lára ètò tí tọ́lọ̀ fi dá ilé ayé ni, ó wà natural. Yes, void natural ni, iná atẹ́gùn ló wà. Má dábàá ẹ̀, má wulẹ̀ dé díẹ̀, tẹ́lá tí avoid díẹ̀. Ìgbà ẹ̀gbọ́n ni ló lè dáyé ṣe, ìgbà ẹ̀gbọ́n ló lè máyé gún. Gbogbo àwọn tó jẹ́ olórí aláṣẹ tán ní fàtánì kan náà, nǹkan ohun ìmọ̀ yìí náà fi ń jáde ara wọn tí wọn tí ẹ lè rí wọn láyé. Táyé bá sì ń jẹ ayé, wọn ò lè ṣubú. Ìṣubú wọn, ìṣubú kankan kò sí fún wọn, nítorí pé wọ́n ní àwọn onímọ̀ tó àlẹ́ ẹ̀gbẹ́ wọn tí wọ́n ń guide wọn, do this, don't do that, tó fi ń ṣe kíni, tó fi ń rin ìrìnàjò ìgbésí ayé wọn. Gẹ́gẹ́ bí a ṣe mọ ìrìnàjò nípa void moon. Ẹ̀yin ará mi, mo bẹ̀ mo rọ̀ wá, ẹ jẹ́ kí a gbìyànjú láti tẹ̀lé ìmọ̀ yìí. Ìmọ̀ tó ṣe pàtàkì ní, tó ṣe kókó ní. Àwọn ìzámù tí mo lè mú wá pọ̀, àmọ́ nítorí kò sáàkókò fún mi láti máa tẹ̀síwájú nínú kí mú ẹ̀sáàpù lè wá, kí túmọ̀ lè wá, mo ṣe gbìyànjú láti mú méjì yẹn wá láti fi gbé yẹ̀wò nínú ìrìn àjò wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.